Ọdún eégún ṣíṣe n'Ìrágbìjí ó mọ̀ ń lágbára púpọ̀, torí wípé ìgbàgbọ́ wa nílẹ̀ Yorùbá níjọ́ ni wípé àwọn ará ọ̀run tó ti lọ òun ni wọ́n padà wá tí wọ́n wá súre fún wa.
Egúngún tọdún yìí ti 2017 yìí, ọdún egúngún ọba ni, tó jẹ́ pé èésọ̀run, èyí èésà ọ̀run, òun ni ó ní ọdún yìí lábẹ́ àṣẹ kábíyèsí Arágbìjí.
Ẹ má jẹ́ àgbé ìṣẹ̀ṣe dànù, ẹ jẹ́ ká gbé ní àrùgẹ.
Ó ṣe pàtàkì púpọ̀ torí àkókò yìí ni a tún máa ń ríra wa, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ti wà lóko wájú, àwọn tó wà lẹ́kọ̀ọ́, àwọn tó wà nílùú èbó gan, wọn a máa wálé nítorí ẹ̀.
Ẹ̀sìnkẹ́sìn tí ọba ìbáàsì ní kò gbọdọ̀ ta ẹnikẹ́ni nù gẹ́gẹ́ bí ọba ìlú ní ìlú Ìrágbìjí.